Sure that you don't come in, you will not come back again. You have to go. If you have betrayed Aloba, if you have insulted Aloba, if you have taken advantage of justice for Mohbad, if you have put this man under the bus one way or another, consciously, deliberately, knowingly, willfully, no, there is no reconciliation anywhere. There is none. For reconciliation to be considered, you have to wait till when we get justice for Mohbad, and we will set up a committee of great people to look at your involvement in justice for Mohbad to see if you are worthy of forgiveness and if you are worthy of any reconciliation at all. To see. It is so shameful. And I use this point to again, I keep on saying it. General, General, I keep on reiterating it. Maya Angelou said, when a man tells you who they are the first time, just believe them. That's exactly the principle. The principle that Baba Mohbad has used for Boss Rat and that woman. He believed them when they showed their colors to him. He believed them. He blocked them. He blocked them off. He cut them off. The same principle. Let us learn. We should apply it in our lives. If you're a lady here, you are single. If you're a gentleman, you are single. You are looking for a wife. When they show you who they are, just believe them for who they are. That is who Yomi is. If Yomi is not a person, a fake being with a fake NGO, should he do what he did tonight? After twice you insulted the man, you disparaged the man. No, he shouldn't do it. But he continues to do it. He shows you a leopard never changes its skin. No, the skin remains the same. No matter the facade, no matter the mask on his face, he still remains a leopard. That's who we are dealing with. And ladies and gentlemen, let me tell you from my point of view that there is nothing, there is no narrative, there is no issue anymore around any video or around anything else. We remain resolute. We would wait for the inquest to resume. And when the inquest resumes, all of the people in that house that night will be drawn before the court. And when we finish the inquest, we will go straight to the High Court. Let Yomi not fool anybody. Let Yomi not fool anybody. For you to go to the High Court, the cause of death need to be determined. You can lose the case at the High Court when the cause of death is not determined. There is no way you can prove anything. So where at the High Court, if you don't determine the cause of death. So when we resume the coroner inquest and all of these witnesses are drawn in, they all come in, and we see, and the pathologist see, tell us what they met on his body, and the hospital, that hospital where they took Mohbad to, where they were told that the body has already entered stage 2, the hospital must tell us what they saw on the body of Mohbad. They must tell us. Great medical people here, the medical practitioners on this platform listening to us right now. You know when a body, especially BID case, are brought into the hospital, you do physical examination. You record everything that you saw, how the body was brought in, what you saw. Is the head okay? Is there a mark? Is there a laceration? Are there broken bones? You record all of it. You document it. That hospital needs to come to the inquest. The nurse needs to be there. So we remain focused. We remain focused. Enough of the diversion. Enough of the shenanigans. Enough of all of this charade that Yomi is doing all over the place. Enough.
We remain focused, we remain concentrated on what matters, the fact of the case. The facts of the case. And you can see how Baba narrated the fact of the case on HQ Radio today. He made it so simple. Oh, Aloba was brilliant. Aloba was brilliant. He was resolute. He was clear. He was clear. One woman said, "I used to abuse this man before. I used to abuse him. But now I have seen the light. I understand the matter. I understand the case." That interview today will have converted thousands across the world today. One woman called, but believe you me, thousands will have been converted today. So what they meant for evil, God turned it around for good. But we will continue to be behind him. We will continue to stand firm. We will continue to remain. If one of them drops off, all the bad people, bad belly people, one of them drops off, we don't cry for you. We don't cry for you. We don't suffer or sorrow for you. You are gone, you are gone. You are gone, you are gone. We will continue to simplify the facts of this case so that persons can understand. So that persons can understand. We will continue to talk about it and we will continue to shed light on it. When light comes, darkness disappears. Those people who are falling apart, who are falling away, all of them, they are all darkness. They are filled with darkness when it comes to this case. General, thank you very much. I tried calling that HQ radio 76 times. 76 times. My phone will ring, the man will cut it off. It will And I'm happy. Gave him a very nice sliding tackle. He couldn't talk again. He disappeared. Thank you.
It was like the cause they were programmed. So it was like they knew who they were going to pick their cause. Do you understand? That was not a fair one at all.
It was not.
I tried calling several times too.
It was not a fair one.
I called several times too.
The red You see, General is not an arbitration panel where you settle dispute out of court.
Mine was
It is not. The Alhaji need to understand. Somebody needs to tell him that. It's not an arbitration panel. It's not. So I am happy Baba did what he has to do. And I pray for him to return back home safely. We are resolute. We are resolute. If you are two-faced in this matter, the light will be beamed on your face and everybody will see you for who you are. We are resolute. Thank you very much, Benjamin. Thank you very much, mommies and daddies and all the good people. Good people, because I know there are some lost people, lost souls in the comment section. I pray that you will receive salvation tonight. Thank you very much.
Thank you very much, Gladiator Tarzan. God bless you for all you do for the cause of justice. Like I always say, nobody is the hard way and the only way to justice for Mohbad. Nobody can designate himself as the Almighty in J4M. Nobody. Only Emperor Joseph Aloba is sitting comfortably at the pinnacle of J4M. No one, no one, no one can displace him. So let nobody put himself or herself in a position of a semi or demigod in J4M. Without Mr. Yomi, justice will be served in J4M. Oh. Without him, justice will be served in J4M. So it's not the only way or the hard way. All we are saying to him is he has to be focused.
He has to continue to do whatever he wants to do. If there's anything he actually wants to do. But coming out to put in wrong narrative there will not be accepted. We will stand and refute it. We will reject it. That is it. God bless you. That is the bottom it. You can go on.
Sorry, my honorable Vengeance, can you just permit me, please? I have to leave this place in the
No, people plenty o. It's not Gladiator Vengeance o.
Ẹ Ẹ má ṣe bẹ́ẹ̀.
Everybody have to leave o. You come, you talk the way you come.
Ah,
Me too, I wan talk o.
ah,
Ah ah. You meet me here, you come dey say Gladiator General.
Don't the rank.
Ìyá ẹ máa ní ìyá lápè yín, ẹ máa ní sùúrù.
Prince, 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 you are wasting this precious time for all of us. We want to go somewhere.
Ìyá ẹ ti ọkọ reduce tension náà, ẹ ní sùúrù. Ẹ ah,
But I mean, Prince, no dey talk.
Ma,
Prince will not finish in the next 20 minutes.
no,
Prince,
Talk your talk.
Gladiator Buttermint,
Prince,
Talk your talk.
please, you have 2 minutes.
Prince, Mommy, no chance.
But I mean, go ahead.
Ah,
Ẹ calm down, mommy. Ẹ kọ́ sọ̀rọ̀.
Prince,
Bàbá yìí,
Mommy, ẹ kọ́ sọ̀rọ̀.
I will talk before you talk.
ṣàkàrà yín kan ti pọ̀ jù pàápàá ṣàkàrà yín ti
I only take up to 20 minutes.
Prince, I will talk before you talk.
wọ́n gbẹ̀yìn gbogbo.
Mommy, let okay,
Oh.
Ṣàkúrà
anybody.
Kò lọ. Ẹ jọ̀ọ́,
Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀.
ẹ ṣàánú Prince,
Mami yé tí ẹ fi mi ṣe yẹ̀yẹ́ àbí? Okay.
ẹ jọ̀ọ́.
ṣàánú Prince.
Gladiator Buttermint, go on.
Ọkọ mi tó jẹ́ kí Prince sọ̀rọ̀.
Let's follow the pathway, please.
Gladiator, Gladiator General Vengeance.
Oh, okay. Ma,
Bọ́tàmì ti fún Prince ní space ẹ o.
no, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Bọ́tàmì ẹ hold on, ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Prince, na you go come cut all your grammar o, na you go cut am small small.
Please go ahead if you want to.
So that
Seriously, I won't take much time.
All right.
Mo ti born again. Pastor mi ti ṣe.
Your time starts now.
Yeah, good evening, good morning to everyone all over the world. Maybe you're in afternoon. I greet everyone, all protocol observed. My honorable Vengeance, the Crusher, I give it to you. All the book of Wisdom again. And one of the verse says something. He said that at any point in time that you see a wisdom person, their words are not much. Their words are powerful. Their words carry an heavy weight. And I begin to reason alongside it that so there is a possibility. Oh, let me use come out. Ọ̀rọ̀ àsọjù will leak your secret to the camp of the enemy. I'm not surprised that Yomi is coming up with all these things that he's doing. I remember a few months ago when Yomi was coming up on Justice for Mohbad. I'm not here to maybe downgrade him or to bring him down for any reason, but he is who he is. In the real sense of, I've known Yomi, let me say, far back as like 10 years ago, if I'm right. We live in more of like close streets to each other, and I know who he is. So, let me try as much as possible to cut down a lot of long story. You see, with all what I've transpired today, I say that the way he speak or the person who he is is being revealed to the world in the sense of how on earth do you think an activist Should behave or should handle a case. Yes, you may be strong enough as an activist to know that this is what is going on. I'm not putting doubt on that. But the fact remains this: for any activist to be able to succeed on what he carries, there are a lot of elements that have to show within him by the way they speak or by the way they act or by the way they do things. I'm not disappointed. Mm-mm. I'm not disappointed with what he did. I've been expecting it for a very long time. And how I wish that Yeye Bobagunwa is here, I will have said something that, ah, Yeye Bobagunwa, can you remember when Yomi Fabiyi was coming up on this platform? The day that he was coming in, and we are like, oh, he's coming into justice, he's speaking about justice. I have a lot of thoughts that I can't even speak out that day. And it was a big shock to me that ebolo kò sí bá a ṣe fẹ́ ṣe ebolo tí ò ní rùngbẹ́, and that's it. Then the other side of it is this. This justice for Mohbad, when I make mention saying that, you see, my intelligence has failed me, don't think maybe I'm a fool or I don't know what I'm saying. And I think that is where Yomi get it wrong as well. In the real sense of, you think it is a normal struggle that you face and you're like, ah, no, I think shit, we've been on it, we know how to do it. No, this is not that type of case. Not at all. It's not, it's completely different. But you are not getting it. You jump on things and we caution you the first time. The second time, you are still doing the same thing. I said, if you have passed through a corridor, it will be much more easier for you to tell me that this is how this corridor is. In the real sense of you are a father, you want to settle a case between husband and wife. Have you been there before? Sorry, tell me the type of book that you read on how to be an husband, you as a father. I'm sorry for anyone who is a Catholic here, but it is what it is. There is no two ways about the fact that you are mixing things together because you believe that that is how it should be and that's how it should be. The CCTV camera that you're talking about, I can tell you with 100%, you have bring it down to a zero. Even if care is not taken with the forensic as well, you are already tarnished a real exhibit to be used. When I'm in the class of forensic, digital forensic, there are a lot of things that we don't just even deal with. You have something valuable in your hand, but see the way you messed it up. We call it exhibit. There are a lot of things. You should go and listen to people who are in cybersecurity with digital forensic. The way we do our things is not by blabbing. We reason, we talk. Even if you put knife on our neck, we don't tell you things. But I'm so surprised you come on Sheshu because you have one evidence and you destroy it. Knowingly, unknowingly. And you believe we are in the cause of justice for Mohbad. Ah, it's something that Yorùbá tí Yorùbá bá sọ pé ó gbẹ ẹnu tán, your case is ó gbẹnu tán. I have no two words for you. Seriously, I'm so disappointed with what you did. I don't know where to put you now because of all these things. I must be sincere with you. You really break my heart on this. I will say thank you. I'll say thank you. Comrade Yomi Fabiyi, I'll say thank you to you in the real sense of you are calling the police back. O ṣáà ti sọ pọ́n ṣe dáadáa. O ti ní pé ká máa yìn wọ́n. We thank you for that as far as they can bring back inquest the justice for Mohbad for us. Thank you so much. I'm not going to take that time as Romy has been attacking me. So please, please, and please carry on. And I give kudos to everyone. You have already said half of my mind, Mr. Tazan, I give it to you. And Yeye Babagunwa, I give it to you. Well done. Thank you so, so much. I'm just.
You just use 10 minutes. Think I'm not timing you. Just use 10 minutes. So you know. If I didn't talk, I keep quiet.
Thank you very much.
All right.
10 minutes.
Thank you so much on board. Thank you for adding your voice to the voice of the concerned gladiators and generals in J4M. God bless you abundantly. We appreciate you for all you do. Let's give thanks to God that Yomi is not the only way to getting justice. If all Yomi has been talking about, yarning about for the past few months is anything to go by, everybody would have put their trust in Yomi. In fact, his own legal battle would have collapsed it into Yomi because that's what he wanted. You could see it from the way he talked. He wanted everybody to come and be under him. If that had happened, this is how Yomi would have sold us out by coming out to make this evil narrative and evil statement as he had made tonight. So that's why I said, if Emperor Joseph Aloba leave this J4M in the hands of all these aliens, I will call them aliens, they are total strangers. If he leaves this J4M in their hands, before you and I say Jack Robinson, in fact, we will just say Jack. We will not have finished saying the Robinson. These people would have messed up J4M. And Baba would have had nothing to hold on to anymore. They would have tied the man's hands behind his back and throw him into a waterless well. Because if there was water in the well, maybe Baba would have swum through or whatever. They would have allowed his head to hit the bottom rock. That's what they could do. And the example is what we are seeing. Look at the person that is saying they should have given him the power of Anthony, they should have given him the power of Joshua, they would have given him the power of Uche, they would have given him the power of Cinderella. Look at what he came out to say. It's so disappointing. It's so, so disappointing. And that is why nobody can be trusted. Thank you very much, Gladiator Mati. Nobody can be trusted. These people are not sincere. They are not sincere at all. Because Mohbad was not their son. And that is why I always say, whatever Baba Mohbad decides to do on J4M, if I see that it's not really what I can cope with, I will just move out gently. I will not come out again and then be castigating him. Because he's the owner of the son. And he can decide whatever he wants to do with the deceased.
And that is why we are queuing behind him. Every other person, they are secondary. Their motive is beyond being sincere with what we have on ground today. You mean you disappointed your forefathers? Oh, you did not disappoint any of the directors and generals because we were expecting it. Ever since you messed up with the CCTV, everybody has been looking at you with one eye. Everybody. Some people have even got telescope. They move so far, far, far away from you so that they are just using the telescope to look at you to see if you are still existing there. You have performed below the standard of your supporters, not below our own standard though. I'm telling you, you have disappointed yourself. You know what I mean? Just be careful. It is one thing to fail. It is one thing to inherit generational curses. If you have failed, Yomi, just go out jejely. But if you have failed and you are still portraying yourself as a savior to reduce the armies in J4M, just like Karimo did, the generational curses that went away with Karimo, they are still there waiting for the next victim. It's just a sign, it's just a note of warning to you. Because I know they must have reached out to you since you have started working with Kemi Johnson, Jokem. Since some people have told you to forgive Arifa, despite everything he did for you. And then you will still be talking about Bukky Jesse's actions. But Arifa that threw you under the trailer, called you do all sort of name few days ago, you forgave him. Because those that gave you money are the same people that Arifa is working for. And you think you should be, I think you are sensible than this one, Yomi. If you could allow Arifa to still be part of your train to J4M, then something's wrong somewhere. So it means those that beg you to forgive Arifa were the ones that were financing your Break the Silence, and you did not want to lose their financial support. That was why you forgave Arifa, despite telling you that you are fake, you are this, you are that, you are that, you are that. You forgive him, but you have the mouth to be talking about Bukky Jesse, Bukky Jesse. Mr. Yomi, don't worry, you will still get sense. Don't worry. Thank you very much. Let's go to Buttermeat, Gladiator Buttermeat now. And after Gladiator Buttermeat, I will call Gladiator Owabumi if he's still there before we go back to the top, please. Thank you very much.
Everybody, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ from here, gbogbo ẹ̀yin mọ́ ìyìn àti daddy mi lórí platform. I wasn't listening to Yomi today because I'm always, anytime he's out, I'm always at work. But according to what I came into on your platform when Mommy Jibe was submitting, was giving her submission, and I heard what she said. I was so pleased. General Vengeance said, I didn't listen to Yomi, to be candid, I didn't listen to him, but I heard that he was demanding for bills of Anthony, whatever they call it, and Tishe, the way I Tishe mo, maybe I'm wrong, I don't know. If I'm wrong, please, anybody can correct me on this platform. Something like that, it should be a family or lawyer. Me, mo tí ọ̀ṣun mama demand for something that when you're not even related to that person at all. But when I first heard of that, I was like, what is going on here? Why will Baba give you such when you are not even his family? Because I know that the only two people that can, maybe, I don't know, maybe I'm wrong though. The only person, the only is that person is your family, any your son, whatever, whatever, and your lawyer. But that one aside, then you said something about Yomi trying to say that person that came in to kill Mohbad was an army or a soldier, I don't know. Yomi, kí ló tó ń ṣe báyìí? Ìkà ni ẹ́ o. Ìkà gidi ni ẹ́. How can you say such a thing? Ní pé army, so people, àwọn èèyàn 15 people in the house, they were not They were not gone down by any army. So you are trying to tell us that the governor of Lagos, no, I'm not going to say, the administration of Lagos State knows about this death, because if army is going in to kill somebody, that means the person might have a direct affiliation with the government of a country. So you are not telling me now that it's the governor of that state that killed Mohbad, or what are you trying to say? Because I don't understand that. Yomi, you have nothing to offer. I've been saying this from the beginning. Distraction here, and you need to be out of this justice for Mohbad. Ìkànnì ẹ̀ o lè kọ́lé wá tó máa gbéyàn lọ sí another. You have no, in fact, I don't understand you. I don't understand this guy. So army pa army wọlé and the 50 people in that house, ó jẹ́ kámi yẹn lọ. I don't get it. Ṣé àwọn ọ̀dẹ ló, are you talking to àwọn ọ̀dẹ ni? Àwọn ọ̀dẹ kọ́ ló ń bá sọ̀rọ̀. Ṣé wọ́n á jẹ́ káwọn army yẹn lọ? Then àwọn army tó wá the house. Ní ọ̀bí 15 wà just kill only one person and there's not kò dẹ̀ sẹ́ni tó má mi yẹn dání and nobody have anything, nobody have a picture, nobody. Yomi, abeg, abeg, shut the hell up. You are a liar. Ìkànnì ẹ, ìkànnì ẹ. Àwọn mùmú, àwọn màmá tó ń bá sọ̀rọ̀ lórí àwọn lórí platform yẹn ni kò máa bá sọ̀rọ̀ yẹn. Don't bring that here because you don't tábà máa wí wá ní ọmọ ológo. Actor, what is that? Anybody can act, anybody can act. Kí ni act wà máa ní ẹ actor ní tá kí ló kọ̀ wá? Ó mọ ṣẹ́ táwa ń ṣe ni. Ó mọ àwọn tó wà well educated people tó wà lórí wọ́n máa sọ̀rọ̀ wọ́n máa ní ọmọ ológo, ọmọ ológo, beg beg. You come out to beg every day, to solicit for money every day. Still, àwọn tó máa fún ẹ lówó tó lè ra ipa, wọ́n máa kọ́ bọ̀ wọn lójú ṣoṣoṣo lórí kìíní, just because everybody comes down, just because somebody, an innocent boy died, and because we are all mothers, we want this boy to get justice. Then you think I just come up ká máa tẹ̀lé ẹ lẹ́yìn? A lè tẹ̀lé ẹ lẹ́yìn kọ́ ò mọ qualification everybody. You don't know my qualification, you don't know nobody's qualification lórí bíbá ẹ̀ ò kọ́ ni máa báyọ̀ sọ̀rọ̀. And being an actor in Nigeria is not an achievement. Anybody can act. If I want to go into acting, I can go into acting. It's not an achievement. Gbé yẹn wá ní star àgbà star òṣì, star tó ń tọ́ everyday, wọ́n máa kọ́ bá àwọn àgbàlagbà lójú. You are crazy. You are just an idiot. Kókó sì lọ kó yé kó má gbé wa gbà bò míì. Kí mo ló ń gbé wa gbà lórí justice òní? Army kọ́, ọlọ́pàá ni odò bọ́dẹ̀ bíi tiẹ̀ ní wá ní. Torí mi gbọ́ nǹkan tí mo mi débi. In fact, mo ń dá ìgbà tó sọ̀rọ̀, inú mi dùn. I was just praying for her, torí àwọn onígbà tí mi wọlé, àwọn ọlọ́wà àwọn lẹ́pẹ̀ kan sọ̀rọ̀. In fact, wèrè ni bọ̀bọ̀ yẹn. Idiot ni ẹ. Ọlọ́run á dẹ̀ dá fún ẹ because ìkà ni ẹ. Òun gbé wa lọ síbòmí and gbogbo àwọn tó ń dáwó fún ẹ kọ́ pẹ̀lẹ́ tí wọn, they have money to throw away because they have nothing to offer. O kàn wá bíbá kó wá da gbó, kó wá da nǹkan rú for everybody ni, because òní kankan láti offer. You are just here to steal money and then to kó mórí kó papọ̀, to knock heads together, and that's it. I don't see you taking anybody to anywhere. That's why I been so from the beginning wípé you have nothing to offer anybody. You just here to fill your pocket up and then kò mú ìbọn NGO tí ò lówó, NGO ní ìkọ̀kan. So if you think you're not getting enough money, pack up and just gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Let the true fighter go ahead, because with you or without you, then I'm a justice anyway. I've said it ní pé what we need is just Nigerian government. Tí Nigerian government bá ti dá sí, if one tí one of them bá ti step up, we get a good lawyer or lawyer tó bá lọ sí, I push it up, àgbówólẹ̀, wọ́n ṣe nǹkan tó máa ṣe. Àwọn criminal yẹn, wọ́n á mú wọn sí. Yomi, you are just here to steal. O lè ní ẹ̀ náà bọ́tàmì tí mo ń jẹ lọ́wọ́ mi. O lè ní ẹ́, o lè gidi ní ojú mi wà bẹ̀ lọ má bọ̀. O lè ní ẹ́, o lè, you are a blow, o lè gidi ní. Ọlọ́run adẹ á dà fún ẹ, á dà fún ẹ. Let me pause here. Ẹ ṣé, ẹ ṣé gan.
Oh, thank you very much, Gladiator Buttermeat. It's just what it is, to be sincere. His narrative tonight has eroded the tiniest of expectation, positive expectation that people like myself have in him. Hope has eroded the tiniest of the hope that people like myself have in him. I'm telling you, I'm telling you, it was a total knockoff.
Knock off. I'm telling you. So disappointing for him to have made such statements. I'm telling you the truth. Yomi, you talk trash tonight. Thank you very much. Gladiator Wurabumi, are you there? Wurabumi.
Mo wà níbẹ̀, mo wà níbẹ̀. Ẹ wo, mo kí gbogbo ilé, gbogbo panelist, commenter, mo kí yín, àwa general. Iṣẹ́ rí èmi ti kanlẹ̀ sọ tẹ́lẹ̀. Mo ní Mr. Yomi, mo ní màá yẹn ò gbádùn. Mo ní Mr. Yomi, mo lórí wọn máa ń gbóná, mo ní wọ́n ń gba epo gidi lórí màá yẹn. Mo ti ní a fún wọn ní one week. Níjọ́ tí wọ́n apologize last week, tí wọ́n apologize, mo ti ní ẹ já fún wọn ní one week. Wèrè ara wọn ò tún bù wọ́n jẹ. Ṣe rí Mr. Yomi, kò sí justice kankan tó fi Mr. Yomi fẹ́ gbà fún Mohbad. Mo Mr. Yomi ò wá fún justice, ó wá fún pocket àpò ẹ̀ ní àpò ẹ̀ ni ló wá wọnú justice, ó wá ganu sówó GoFundMe ni. Ó ti rí páwọn Òdùmọ̀sù ganu sí i, òun náà wá rí opportunity, ó ra ó gbabẹ̀ wọlé, òun náà fẹ́ wá ganu sí i. Mr. Yomi, ó ti cast, ó jèrè ò jẹ́ wá Mr. Yomi. Ní ìgbà tí Mr. Yomi kọ́kọ́ wọnú J4M, inú èmi yìí ó dùn. Ah, mo ní Mr. Yomi náà ti wá nínú J4M, olówó afáyà Ìyábọ̀ Òjó báàkì ni. Mr. Yomi, olówó orí ọkọ̀ Ìyábọ̀ Òjó, iná la bí olóbò olóbò bèbí. Tẹ́ ẹ bá gbọ́ Mr. Irọ́lá bí Mr. Yomi ọmọ Fábíyì, olówó orí ọkọ̀ Ìyábọ̀ Òjó, olóbò bèbí, Mr. Yomi ní ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ bá yé Mr. Yomi jẹ́, irọ́ ó bá yé Mr. Yomi jẹ́. Ẹ́ èmi ti kanlẹ̀ mọ̀ pé wọ́n, ìwọ àti Ìyábọ̀ Òjó, wọ́n plan yín wọ bẹ̀ ni. Ìyábọ̀ Òjó ṣiṣẹ́ fáwọn yẹn, ìwọ náà ṣiṣẹ́ fáwọn justice. Mr. Yomi, Ọlọ́run àbí ẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìlú wá justice tó jẹ nínú ìwà justice, Mr. Yomi, àwọn olórí burúkú kan wá ń sọ, wọ́n ní ó yẹ kí bàbá wá bọ̀. Ṣé ìwọ ló yẹ kó lọ bá bàbá ni àbí bàbá ló yẹ kó wá bá Mr. Yomi? Ìgbà tó mọ̀ pé òun wá justice, tó lọ visit bàbá Mohbad nílé pé, "Bàbá, mo fẹ́ ràn yín lọ́wọ́, kí ni tó ṣẹlẹ̀ sọ́mọ yín?" Mr. Yomi, tó lọ bá bàbá Mohbad lé pé ìgbà tẹ́ délé Mohbad, bàbá, kí ni tẹ́ ẹ bá ń bẹ̀, ibo ni kí n ti bẹ̀rẹ̀ sí, àwọn wo ló yẹ kí n dojú kọ? Ẹ sọ, ẹ ṣàlàyé fún mi. Ó lọ bẹ, kàkà tó yẹ kó o ṣe bẹ́ẹ̀, Mr. Yomi, orí social media ló ti ń pariwo olóògbà tó wọlé olóòlé bá bàbá ṣiṣẹ́, wọ́n dẹ̀ tún fi ẹ́ sílẹ̀. Mr. Yomi fi bàbá yẹn lọ́rùn sílẹ̀. Olóòlé bá bàbá ṣiṣẹ́, ó wá parọ́ oríṣiríṣi. Tó bá jáde lónìí, orin ọlọ́pàá ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, ẹ̀sùn kẹjí, ẹ̀sùn kẹjí, àti sùn, ojú ti fẹ́ yọbọ́. Mr. Yomi, àti sùn, ojú ti fẹ́ yọbọ́. Ẹ́ ó wá kó àwọn tó wá wò ó pé tó bá ti wà lórí orí live show rẹ, tó ti rí àwọn èèyàn, àwọn viewers tó ti wọ 1.3, 1.2, ẹ wà mọ tutù kútu lẹ́yìn àmọ́ ọ̀rọ̀jú wọn ní sọ burúkú ọmọ jábọ̀ díẹ̀. Mr. Yomi, láìsí kókó, láìsí kókó, Mr. Yomi, láìsí kókó, àwọn tí mo wù mí á wá, wọn á fi òkú ọ̀rọ̀ wá àlàyé ọ̀rọ̀ lẹ́nu ẹ, ò mójú ò mọ́ra, ó sàmọ̀ tùrù bí ètò ẹ. Mr. Yomi, ó ti fi Wùmí gangan lára, ó ti fi Wùmí gangan lára, ó ti fi ṣe senator.
God bless you. God bless you. You got that point. You got that point. I'm telling you.
Ẹ ó ti fi Wùmí gangan lára, ó ti fi ṣe senator lórí platform ẹ̀. Wọ́n á mọ jọ̀gẹ̀dẹ̀ sí ọ, wọ́n mọ jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ rẹ. Mr. Yomi, wọ́n sì wá mọ́ tú, ó mọ̀ tú gbogbo secret jáde. Tó àjàjà tó bá sọ pé a máa help yín, a contribute fún yín, ah, wọ́n ti yìnbọn sómi, yóò mọ tú ní. Mr. Yomi, you are talk too much. Ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè sọ̀rọ̀ jù. Èmi ti kọ́lẹ̀ mọ̀ pé àwọn ìyá kófùn jókèmù wàláì, Mr. Yomi ò wá justice kankan mọ́. Wọn kófùn ó ti ra Yomi, wọ́n ti fi tó mọ̀ jẹ, wọ́n ti gbàbẹ̀ wọlé sí i la ṣèbọ̀wọ́ ni mọ́ ọ̀bọ̀ àgbòwò fún ọ. Yomi ò wá justice mọ́. Nígbà wo ni Mr. Yomi ti call gbogbo àwọn tí ń bẹ́nu ilé ha? Nígbà wo ló ti pe Wùmí? Nígbà wo ni Mr. Yomi ti pe nọ́ọ̀sì? Àwọn àfáà tẹ̀lé fáwọn abẹ́ Mohbad ń jò, Mr. Yomi ti pè é.
Call ẹ̀ out. Mr. Yomi ò mọ̀ sí eyín kàkà tó ṣèyún, ó ń drag bàbá tọ́mọ ẹ̀ kú. Ìwọ wá ní kán gbé Anthony, power of Anthony lé ọ lọ́wọ́. Power of Anthony kọ́, power of Jericho ni. Ó lè Yomi, ó lè ní ọ́, ó lè ní ọ́, ò ní nǹkan kan ṣe sórí gbogbo àwọn platform tó ń lọ jókòó sí wọn. Àwọn olóbùkún platform ni àwọn náà ní nǹkan ṣe, aláìní nǹkan ṣe bí ọmọ tí kú lóòjọ́ súná làwọn náà. Irú kiri irọ́ jọ ń parọ́ fún rọ́ ni, irọ́ jọ ń parọ́ fún rọ́ ni. Mr. Yomi, ó lè ní ọ́. Tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò bá pín ọmọ Yomi, fi J4M lẹ̀. Àyè sì kù, space kù níbi ilé tó kọ́ lọ́mọ dákọ̀ ẹ̀gẹ́ ń bẹ̀ mọ́ fòkú Mohbad, wọ́n sọ dílé business. Ìwọ ìkan ni mo rí NGO tiẹ̀ tí ń bẹ́gibẹ́gi, tí ń tọrọ bára kó tó lówó nu NGO. Mr. Yomi, òun rí evidence, ó sì ń fi ọ̀rọ̀ ẹnu bí ẹgbẹ́ àròjù níbi àìní sùúrù, àìlámùmọ́ra, àìlépa nǹkan mọ́ra, ìkébé super, ó sì fi ń tú, ó fi ń tú ta. Justice kí wá ló ń wí? Àbọ̀ ń ṣiṣẹ́ fáwọn ọlọ́pàá. Ìwọ ìkan ló lọ ọlọ́pàá ò ṣiṣẹ́ lónìí, ó lọ ọlọ́pàá ṣiṣẹ́ lọ́la. Ó ní ẹ commissioner of police tó bá wí lónìí, ó ní wọ́n ti sọ petition rẹ̀, wọ́n ti sọ under the carpet. Yomi, iṣẹ́ kí wá lọ ní police ń ṣe? Ṣé òun ṣiṣẹ́ wọ́n iná lọ evidence ó lọ fáwọn police, àwọn police tí ò ráyè àti tí wọn ò ready àti ṣiṣẹ́. Bó bá ti wá gbọ́rọ̀ owó etí ló wà náà rò bí gèlè ọmọ lóòkù. Sán fowó sí ọ ni, Yomi? Sán fowó sí ọ ni, Yomi? Ṣé wọ́n fowó sí ọ ni? Oníjẹkújẹ òsì, ọkọ Ìyábọ̀, ọkọ Ìyábọ̀ olóbó bèbí, irú kankan náà lẹ́yìn méjèèjì, olórí ibú kan náà jọ nìyí, olórí ibú kan náà jọ ní. Tí wọ́n bá fẹ́ wá justice, bóyá kó fire Ìyábọ̀ Òjó, yẹ kó fire ẹ̀ back ni ní tó fojú ẹ̀rí mi ti bàbá Ìjẹ̀ṣà. Ọ̀yọ́ mi, tó bá jẹ́ pé lóòótọ́, ọjọ́ wo gangan ló ti pè Ìyábọ̀ Òjó jáde? Níjọ́ wo ló ti pè Ìyábọ̀ Òjó jáde pé Ìyábọ̀ Òjó ṣe bó ní Mohbad òkú nú ilé ni? Ìwọ náà ló tún ló kú nú ilé, níjọ́ ló ti call it out? Mr. Yomi, ó ṣeyún, àfi bàbá Mohbad ló dáràn lọ́wọ́ rẹ̀, àfi bàbá kátẹ́pẹ̀ ṣubú bàbá yẹn náà wá kí òun bá wọn ṣe àwọn àti wọn lẹ́jọ́ pàdé àpò pọ̀tẹ́jọ́ pariwo bàbá kí. Mr. Yomi, ẹ gbogbo tó wá wá nu justice, gbogbo tó wá wá bí, Ọlọ́run ò ní fún ọ ṣe. Yomi, Ọlọ́run ò ní fún ọ ṣe. Fi justice lẹ̀, fi justice lẹ̀. Wọ́n ti ní kó o ṣe tiẹ̀, kó o ṣe tiẹ̀, kí bàbá náà ṣe tiẹ̀, ṣe tiẹ̀, kí bàbá náà ṣe tiẹ̀. Kí wá ló mú wàhálà dání? Kí ló mú problem dání bí ìyẹn? Mr. Yomi, ó wá pariwo kí pé bàbá ń ṣe interview. Bàbá, ẹ fún wọn ní pressure ẹ̀dọ́ o. Bàbá, sẹ́rí interview yẹn gangan ni ẹ tẹra mọ́. Sẹ́rí interview wọn gangan wọn lẹ́ẹ̀kan bínú sí yẹn, interview yẹn gangan gangan ni ẹ tẹra mọ́. Ẹni tó bá fẹ́ kódò lọ kódò, tó bá sì fẹ́ hug transformer nù wọn, kó lọ hug transformer. Bàbá, ẹ tẹra mọ́ interview yẹn. Níbi interview tẹ bá ń ṣe, bàbá, ibẹ̀ ni wọ́n ti gbóhùn yín dọ́kàndọ́kàn pé ha, ẹni tó tún lágbára ju Sanwó-Olú lọ yóò sọ pé ẹ ti fún bàbá justice náà. Ṣùgbọ́n tẹ ẹ bá wá ti wá sí bàbá yẹn mọ́lé, tẹ ti pa lẹ́nu mọ́, bó ló ti fẹ́ rí justice fọmọ ẹ̀? Orí yín burú, Mr. Yomi. Ẹ ń ṣí èrè, ẹ ń ṣí èrè, ẹ gbádùn rárá. Àfi kẹ́ ẹ jókòó ojúmọ́ kan ọ̀rọ̀ owó iná ni, ojúmọ́ kan ọ̀rọ̀ owó iná ni. Ẹ wá ń sunkún kí pé wọ́n ń bully yín, wọ́n ń drag yín. Àwọn tẹ̀yìn ń drag ẹ ti ṣe káwọn mọ́ sọ̀rọ̀ ni? Àwọn tẹ̀yìn ń drag, kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ ni? Bàbá òsàlẹ̀ jáde kó wá gbìjà rẹ̀. Àwọn èèyàn mi ó gbìjà bàbá pé kí ló ṣẹlẹ̀, bàbá ìlọmọ ẹ̀kú fi lọ́rùn lẹ̀ tó bá ti ní help tó lè ṣe fún un. Torí èmi tèmi o, Mr. Yomi o, ò ní help kankan tó lè ṣe nínú J4M yìí. O ti compromise, wọ́n ti fi tó mọ̀ ọ́ jẹ, wọ́n ti fi mú ọ, wọ́n ti fi tó mọ̀ ọ́ jẹ, wọ́n ti fi mú ọ. Fi justice lẹ̀ lọ́rùn, jẹ́ káwọn tí ó ṣe ó ṣe, jẹ́ kí àwọn tí ó ṣe kí wọ́n ṣe. Then ṣe rí àwọn eléri ibú méjì, àwọn ìyá ronú ọmọ ń roka méjì tó lórí burúkú, wọn ganu lọ Ghana, wọ́n ti ganu kí gbogbo platform kan bàbá Mohbad má gbélébù kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún wá ga ní, wọ́n tún ga ẹnu, wọ́n tún ga lọ Ghana. Àwọn èrí ibi ire ganu sí tiẹ̀. Ìyá Light Off, orí yín ti burú. Ìyá Light Off, ayé yín ti ta. Ìyá Light Off, wọ́n ti ṣépè fún yín. Ìyá Light Off yín ti ṣe yín yìí kì í sojú ayé mọ́. Ẹ ti gba èpè gidi. Ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ fi bàbá Mohbad, ẹ fẹ́ lọ fojú ẹ̀ ráre ń Ghana. Nígbà ló sì yẹ̀yẹ́ yín, wọ́n yẹ̀yẹ́ yín. Ìyá Light Off, ẹ wá ń bínú. Ẹ mọ̀ lẹ́yìn sí ti ẹ̀yìn dàgbà sẹ́yìn nìkan lẹ dàgbà nù J4M ni. Tẹ́ ẹ bá dàgbà, ẹ gbọ́dọ̀ jókòó nù yàrá yín.
Àbí ẹ̀yin nìkan lẹ́dàgbà? Àwọn àgbàlagbà tó kù, àwọn òṣè wọn ṣe rí ibúkí bẹ́ẹ̀ ṣe ń ṣe rí ibúkí. Ìyá Light Off, ayé yín ti ta, ayé yín ti ta bí gúgúrú tí wọ́n yẹn nu frampan. Ẹ̀yin ẹ wá lọ gbogbo, ẹ lọ sí odidi ẹga lódidi Ghana, ẹ wá ní ẹ̀yin náwó lójó for him. Ẹ̀yin ṣé wọ́n sẹ́yìn nìkan ló kọ́kọ́ fowó nu jó inú GoFundMe ní ìyá Light Off? Torí kò yé mi. Ìyá Light Off, sẹ́yìn nìkan ló kọ́kọ́ fowó nu GoFundMe ní àfìrègùn iná sá ìrègùn ní ọba yé yín jẹ́ ìrègùn iná ni. Àìmọye ẹlòmíì tó contribute ju iye tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ lẹ̀ lọ. Tẹ́ni èèyàn ò mí, ṣèbí èèyàn ló ra ọkọ̀ fún bàbá, ló ra mọ́tò fún bàbá. Ìyá Light Off, ṣebí èèyàn ló ra ọkọ̀ fún bàbá ní tó fún bàbá yẹn ní month salary. Ìyá Light Off, ṣé ẹ̀ gbádùn ni wọ́n ń dé yín lórí yín o? Sọ́pọlọ yín sún ẹ̀yìn ni? Ṣé ẹ̀ gbọ́ ẹ̀ láwọn ọmọ tó lè pè yín sákìyèsí? Ṣé ẹ̀ láwọn ọmọ tó lè pè yín sákìyèsí? Ẹ̀yin wá ní wọ́n gbé ọmọ yín jáde, wọ́n ń bully yín. Ẹ̀yin ò bully wọn kán tó bully yín. Ìyá Light Off, ṣebí gbogbo ibi tí wọ́n bá ti bú bàbá, abẹ́ ẹ̀bẹ̀ lẹ́ lọ jókòó sí, lẹ́jókòó ya yín sẹ́kẹ̀ sí òsì yín lọ bẹ́ẹ̀ jókòó bẹ́ẹ̀ wà mọ́ gún wọn kẹsẹ́ lábẹ́nú, ẹ mọ̀ yín náà sí lábẹ́nú. Ìyá Light Off, ṣèbẹ́yìn náà bímọ? Ṣèbẹ́yìn náà bímọ? Ẹ̀ ń tẹ wá ń dààmú ayé bàbá yẹn, ìṣubú bàbá yẹn lẹ̀ ń wá. Ẹ wá lọ Ghana kí gbogbo ayé lè mọ̀ pé ẹ ṣoore fún bàbá, aṣoore ṣèrègùn. Ẹ fún bàbá lómi mẹ́ tó di gògògò ń gọ̀ọ̀rùn rẹ̀ mú. Tẹ̀bí wọ́n ní ká bá fún yàn ládìẹ, wọ́n máa ń jokun ẹ̀ lẹ́ni. Ẹ ṣe tí yẹn, ẹ ṣe fọ́lọ̀ lẹ fowó nu GoFundMe, wọn ò tọ́wọ́ bọ̀ yín lápò, ó wù yín lẹ fi bẹ̀. Kí wọ́n lẹ kún eré ibú tẹ̀ ń sún kì ìyá Light Off? Kí lẹ kún òfò tẹ̀ ń sún ká? Kí lẹ kún? Ẹ̀yìn yín wàhálà wọn ò ní já sásán o. Sẹ́rí ìparí ìjà ọ̀rọ̀ ẹ̀yìn tán láwọn fẹ́ bá yín parí hùn. Ẹ má dá wọn lọ. Ìyá Light Off, bọ́sùràtì, dókẹ́mù, gbogbo wọn kó ọ̀tá yín ni wọ́n o. Bàbá, ọ̀tá yín ni wọ́n. Wọ́n ṣiṣẹ́ fún PS, fún PS. Ẹni bá sì ti ń ṣiṣẹ́ fún PS, bàbá abébì náà ń ṣiṣẹ́ fún. Bàbá, ẹ má jẹ́ wọ́n tẹ̀yìn gbèrú yín, ẹ má jẹ́ wọ́n ti ẹ̀yìn gbèrú yín. Ẹ dúró lórí stand yín, ẹ dúró lórí ọwọ́ yín bàbá. Ìyá Light Off, kò síbi kó dáa bí kó bàjẹ́ ni. Ìyá yìí ò síbi tó dáa bí kó bàjẹ́ ni. Ṣubú yín ní wá. Ìyá tó ti ń sọ̀rọ̀ fún yín mọ̀ pé ti ń ṣe fún yín ni. Sẹ́ẹ̀rí pórí wọn ti burú, ayé wọn ti ta, wọ́n rìn ká ní bí èsàn ṣe náà kiri kíná nanú kíná ganú kí bí ìgbóná. Èmi ò mọ bí àgbàlagbà tí mo rìnrìn òfó kí. Ìyá tó yóò jókòó nulẹ̀ ká máa bomi fún, ká máa fún lóúnjẹ. Wọ́n rìnrìn orí búkì gbogbo orí platform. Ẹ wà máa búlì bàbá tọ́mọ ẹ̀kú sọ́mọ́ yín. Ayé ń ṣe yín ni àbẹ́yìn lẹ fi ṣèyàn, torí kò yé mi fún yín. Yàrá ìtọ̀, ẹ fi bàbá lọ́rùn sílẹ̀, ẹ fi bàbá lọ́rùn sílẹ̀. Yín ọ̀lẹ́tẹ̀ láàfà, ẹ̀yin kàńdá tẹ̀ wà nù rẹ̀ sí, ẹ̀yin èèyàn yẹn níbi tẹ̀ wà nù J4M, tẹ̀ ń tako J, tẹ̀ ń tako justice. Ọmọ 26 years káwá gbọ́ pé ẹ̀yin àgbàlagbà lẹ́ ń dàrú. Ẹ̀rí pé ẹ ti ṣòfò, ẹ̀rí pé ayé yín ti mẹ́ẹ̀. Ìyá ṣẹbẹ́yìn náà bímọ, ẹ gbàdúrà káyé fọwọ́ ìyàwó yín léjìká, ẹ gbàdúrà káyé fọwọ́ ìyàwó yín léjìká. Tẹ wá rojọ́ bàbá yẹn kí ẹ fílẹ̀ lọ́rùn. Ẹjẹ́ Mr. Lọ́bọ̀ ó ṣe lé ayé rẹ̀, òun kọ́ ló pọ̀ ọmọ rẹ̀. Ẹ fílẹ̀ lọ́rùn, ẹjọ́ ṣe lé ayé rẹ̀. Ẹ̀yin náà lẹ́ ń sunkún pé bàbá ló wọ́n gba òun gba ìyá Mohbad padà. Ọ̀rọ̀ ẹnu lásán tí bàbá yẹn sọ, ẹ ti ń sunkún kẹ́ ẹ ti kú kí ẹ ti fẹ́ kódò. Bàbá, ọmọ mélòó ló wù yín tẹ́ fẹ́ bí sí i? Bókó yín bá lẹ, dákun, ẹ wá nǹkan fi gún o. Bókó yín bá le, ẹ bá rọmẹlẹ fi gún. Lẹ́yìn ká máa sọ ká ṣe patí ìkómọ. Ẹ bá fẹ́ kódò lọ kódò, ẹ bá sì fẹ́ kú kó mọ àìpò kó gbọ̀run lọ. Torí mi ò mọ̀ sẹ́yìn lẹ pọ̀ ọmọ yín ni. Ìwọ fẹ́ ṣe òfò, olórí ibú òdọ̀yàn, ó jọ àgbò òbúkọ, olórí ibú kórùngbò òfò hánu, ó kórùngbò òsì hánu, wèrè oníṣẹ́, olórí ibú sagolo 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 sagolo. Canada ni iná ni òjèṣẹ́ rí ó kálá. Bí iṣẹ́ bá kálá ni kò ní mọ̀ yọnu sọ̀rọ̀ tí wọn ò pè sí. Ìwọ lọ bá bàbá, ìwọ ni wọ́n fẹ́ bó ṣe bó fẹ́ dójú ti bàbá wọn, o sì mọ̀ pọ́ lọ́n dójú tì ọ́. Ìwọ ẹ̀ka náà ló mọ̀ sọ tó lẹ́fídẹ́ǹsì rẹ̀ ní tí òṣojú rẹ̀ ó mọ̀ sọ́kì sẹ́sẹ́ pè fún ọ ni. Bọ́sìláàtì, ṣé wọ́n wọ̀n lépè ni àbí wọ́n ló àbógun ìdílé, àbógun ìdílé tọkùntọkùn ṣe tọkùnrin ọkùnrin kó máa ṣe tọ́tọ́tọ́tọ́tọ́ lórí burúkú tí.
Tẹjọ́ kóra yín kí gbogbo ẹnu gbogbo orí platform ní platform báyìí, ibẹ̀ lẹ́ẹ̀ganu lọ lẹ́lọ́mọ léèlì bàbá yẹn kí bàbá rà ń gbẹ bọ́srat olórí burúkú wà kọ́gẹ́ Kudiriski tó ti dẹni àná ológun àná. Ṣebí ẹ̀yin náà lẹ́bàá lẹ́fẹ́ dájú fọ́ ẹ̀mí ẹlẹ́ evidence. Spending, I have your evidence. I have evidence dà lónìí kò lẹ́ kó sí ẹ̀yin olórí ibú dédé ẹlẹ́ evidence ẹ̀ kó ta, ẹlẹ́ evidence ẹ̀ kó ta kò pẹ́ rẹ̀.
The story of the nurse that killed
Lẹ́nu tiẹ̀, táyé tiẹ̀ gan ti settle, ó ti better tẹ̀mí. Táyé tiẹ̀ ti settle, ó ti better. Ìwọ wá ní bàbá Mohbad.